Keyboardist. Onímọ̀lẹ̀ Rúkáyàtò Àṣàbí Ọláìdé o. Ọ̀gá ni mí tí kí wọ́n tànà nínú lẹ́rìn. Ọjọ́ ti pẹ́ tá ti ń bá bọ̀ kí wọ́n ṣáná rárá o. Ká kọrin kọrin ní ìtumọ̀ lọ́nà tí mo gbajúmọ̀. Ká pèrè káyọ̀kan mọ́ òkun la fi ń jẹ́ màmá wọn o. Ọ̀yà ẹlọ́yẹ̀mí wò látẹ̀yìn kì í máa ṣe eré rárá. Ọgbọ́n àtìmọ̀ tọ́lọ́hún fún mi kò máa lẹ́lẹ́gbẹ́ o. Olókòtò mo mọ̀ ọ́ lóore o, aláwòrán àṣà bí mo mọ̀ pé wá. Ayé wa ń bí mi níbo ló dà níbo la tún gbórin lọ. Ọ̀dọ̀ Ayọ̀yẹmí sì máa ilà o, láàánú káwá bá dúpẹ́ o. Àwọn náà lọ sílé Olúwa ò tán dé láyọ̀. Ọ̀pọ̀ èèyàn ló lọ sí Mọ́kà ó tí ò darí wálé. Àyànyẹmí sì máa ilà ti dà lájẹ o. Ọpẹ́ ńláńlá o làǹbà ẹ̀dùn fún láyọ̀ àìdò tó ní ká dájọ́. Adájọ́ ọjọ́ pé o, àdóṣù oṣù kò. Alájà mi náà tù ó òbí rere. Owó mọ́dà wàlúwò alájà tuntun ni o. Bá ń ṣètọ́jú alájà Rọ̀ṣídátù mi ò ní pọ̀n mọ́. Ìbànújẹ́ ò ní kan ẹ̀ kó máa ṣá mi. Ìràwọ̀ nábì àti Ádámù mi alájì tuntun. Èèyàn ti ṣẹ́gi ṣẹ́gi kò ní bàjẹ́ fún ẹ lọ́la Muhammad. Ògbóyè Sulaimana o, àfínjú pírẹsẹ̀ntà o, bá ń ṣètọ́jú bàbá Fẹ́bẹ̀ o. Abraham aláṣẹ ibi studio kò ní bàjẹ́ láéláé. Oya bisimilahi ńláńlá, aramani ńláńlá, àròhìnmọ́ ńláńlá, èyí ni mo ṣe tí mo fi lọ sókè láìláà ńláńlá. Ìlàlá ìlàlá, èyí ni mo ṣe tí mo fi lọ sókè ìlàlá. Omidan láyé mi ká o, àfijù sọ̀rọ̀sọ̀rọ̀ ní nílẹ̀ yìí o, kárí Nàìjíríà tó. Bá mi ṣètọ́jú ajá Mọ́ríyàmọ́ mi, sexy baby, ayẹlẹ́ṣin ní táǹkẹ̀. Èèyàn tèmi ní Rúkàyàtò Àṣàbí Ọláìdé. Olókòtò a ò ní tẹnugbó bí ọwọ́ lọ́la oníṣẹ́ ńlá. Nítorí Àyànyẹmí o ló jẹ́ ń sọ wípé bísímílà ṣe ńlá ńlá. Aramọ́ ní ńlá ńlá, àròyìn mi ńlá ńlá, èyí ni mo ṣe ò tọrọ mi fìdá yọ̀lọ̀ ńlá ńlá ńlá. Ńlá ńlá o, ńlá ńlá, èyí ni mo ṣe ò tí mo fi lọ sókè ńlá ńlá ńlá. Gbogbo ọmọ Ọ̀yọ́ tó ń bẹ níbí gbogbo yín pátápátá lọ́kì. Ìlú Ọ̀yọ́ ò ní ìbàjẹ́ o. Látòrí Àyànyẹmí tó fi kárí gbogbo ibi tó dé. Ẹ̀yin lọmọ ikú tí kú ò gbọ́dọ̀ pa, ọmọ àrùn tárùn ò gbọ́dọ̀ ṣe, ọmọ òfò tó fò ò gbọ́dọ̀ ṣe. Kọ́lọ́hún bá wa kẹ́ ikú bàbá yèyé tó relẹ̀ lọ́jọ́ sí. Ọba Lámídì kò ní bàjẹ́ fún wa lọ́la Muhammadu. Èrò ní Olúwa káàbọ̀.
Èrò Olúwa káàbọ̀ o.
Àyànyẹmí, èrò ní Olúwa káàbọ̀.
Èrè Olúwa káàbọ̀
Mọ́ríyámọ̀ ọmọ bíntín láyé o.
Olúwa káàbọ̀ o.
Ó ń sanwó káyà tó èrò lólùwà káàbọ̀. Lólùwà káàbọ̀. Èrò lólùwà káàbọ̀. Amúdálíláyè ọpẹ́ ló yẹ wá. Kúkúrẹ́ líláyè ọpẹ́ ló yẹ wá. Àdúpẹ́ lọ́wọ́ ẹ̀yin olólùfẹ́ tí ẹ wá o. Ìláyé ọlọ́run àṣẹ̀sọ fún kó wá.
Àmúdádìlà ìyọ̀pẹ́ ló yẹ wá.
Ló yẹ wá o.
Ìyọ̀pẹ́ ló yẹ wá.
Ló yẹ wá.
Dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin olólùfẹ́ tí ẹ wá.
Tí ẹ wá o. Àṣẹ̀sọ fún kó wá. Nítorí Aláàjì Ayọ̀yẹmí, Ìsìmáìlà mi. Wọ́n ń ṣe sábàkà náà lọ́jọ́ èmi làṣẹ wá bá ọdún pẹ́. Ẹ jẹ́ kí bàbá ọkọ mi Aláàjì Tọ́lá ní Rafiu. Àjì Tọ́lá ní Rafiu mi. A ò ní tẹnugbó bí ọwọ́ lọ́la Muhammadu mi bàbá Fátímà. Ẹ jẹ́ kí ọ̀rẹ́ mi Àbíkẹ́ o, olójú àrédè làbíkẹ́ o, agúnlẹ̀ ìdúnmi làbíkẹ́, Àbíkẹ́ o, ó ń sanwó orúkọ yàtọ̀ àṣàbí ọ̀làyé. Nítorí Àbíkẹ́, iṣẹ́ tí ó bá ṣe lọ́sàn-án dọ́wọ́. Àbíkẹ́ o, èyí tí ó bá ṣe lóru àdọ́mọ́ o, owó bá fòwúrọ̀ ṣe kò ní parẹ́ lálẹ́.
Iṣẹ́ tí o bá ṣe lọ sádòwò.
Àdó
Tí o bá ṣe lọ
lóru àdọ́wọ́ owó bá fòwúrọ̀ ṣe kò ní parẹ́ lálẹ́. Iṣẹ́ tí mo bá ṣe lọ sádò, èyí tí mo bá ṣe lóru àdọ́wọ́ owó bá fòwúrọ̀ ṣe kò ní parẹ́ lálẹ́.
Tí o bá ṣe lọ sádòwò.
Àdó
Tí o bá ṣe
lóru àdọ́wọ́
òun bá fòwúrọ̀ ṣe kò ní parẹ́ lálẹ́.
Ó yá àṣàbí onímọ̀lẹ̀ onímọ̀lẹ̀ rúkọ̀yà tó yá. Ọ̀jọ̀gbọ́n ẹ máa wá bèrè.
Ẹ má bá mi rìn wọnú ẹ̀mí orí.
Àní agbábídì yóò pẹ̀yìn tí tọ́jú yóò pẹ̀yìn níbẹ̀. Kò sí mọ́ ní ògbẹ́yìn.
Kò sí mọ́ ní ọgbẹ́ yìí ta ní.
Ee, gbogbo nǹkan ní àpàdà àpàdà sí pínlẹ̀.
Sípìlẹ̀ bóyá.
Ọpẹ́ làwọn àfọ̀nídà. Ṣèbọ̀ ọpẹ́ làwọn àfẹnidá o. Ọpẹ́ làwọn àfẹnidá. Ọmọ ọpẹ́ lọ́lá. Ọpẹ́ làwọn àfẹnidá. Mo kà wọ́n lórí wa. Ajá Aminatu Òde. Ọmọdé mi ládé Àjàó òbí rere.
Màmá wa lọ.
Mama Hawalu. Mama Habibulaha.
Ṣéun Labib.
Mama Shehu Habibu. Ìyá rere. Alálùbáríkà. Aṣíwájú. Aṣíwájú tó ṣe wò níwájú tó tún ṣe wò lẹ́yìn. Tínú yóò sì máa dùn pé mo rẹ́ ní fẹ̀yìntì lòbí rere jẹ́. Mo ní ẹkú alábọ̀ láti ìlú Mọ́kà kò ní í já lọ́mọ lọ́lá oníṣẹ́ ńlá.
Àmín náà.
Pẹ̀lú Àyànyẹmí Àjẹyìn sí Máìlà àtòrí yín wá síbi láti ìlú Àbújá. Mo ní Ọlọ́run ní padà lẹ́yìn gbogbo wa.
Àmín.
Mo káwọn àlìhùlà máa rí wa sábẹ́ níkàlẹ̀. Mo káwọn bàbá, mo sì káwọn màmá mi. Mo káwọn àbúrò mi, mo tún káwọn tójú mi lọ. Mo ní àsàlámù aláìkàn wàrà mọ́túlá. Mo sì tún káwọn nílùú lẹ́yìn mi. Ẹ kú iṣẹ́. Irú eléyìí akàn oníkálukú wa lọ́lá oníṣẹ́ ńlá. Àyànyẹmí ọmọ àti ìbà. Ọmọ kú tí kò gbọ́dọ̀ pa Àyànyẹmí. Ọmọ àrùn tárùn gbọ́dọ̀.
Àyànyẹmí.
Ìlú bàbá ìlú.
Number one.
Ó kéré lójú.
Number one.
Ó pọ̀ sápò.
Ó kéré lójú, ó pọ̀ sápò. Àyànyẹmí aláràfà tí ò kọ́ mọ̀.
Ọlọ́run.
Latest Alájì.
Oríyọmí Alájì.
Sórí ọmí ni.
Oríyọmí Alájì. Youngest
Alájì double sticker. Ọpẹ́ ló yẹ, alihamudulila. Alihamudulila. Adúpẹ́ fọlọ́hún. Alihamudulila. Adúpẹ́ fọlọ́hún. Àyànyẹmí ọlọ́mọ àgbà ó darí wọlé. Alihamudulila.
Alihamdulillah, adúpẹ́ fọlọ́hún, Àyànyẹmí, ọlọ́mọkàn, alihamdulillah.
Mọ̀kọ́ mi mọ́lẹ̀, èèyàn mi dáadáa, àwọn tó lọ́kọ̀ tó ikú òníyàwó alọ́lá oníṣẹ́ ńlá. Ah, irú eléyìí aka oníkálukú wa lọ́lá Muhammadu. Muhammadu lẹ́ni tá a lọ ń rọ́ lálánú fún gbogbo àgbáyé. Gbogbo ìgbà tọ́jú mọ́ bá ti mọ̀, a ó máa yìn ẹ́ ní Muhammad.
Muhammadu lẹ́ni tọ́lọ́run rán, lálàánú fún gbogbo àgbáyé. Gbogbo ìgbà tójú máa bá ti mọ́, a ó máa yìn ọ́ ní Muhammad.
Àyànyẹmí, mo ní ọpẹ́ làfi dá. A ní ìlàlẹ́ àmọ́ mi ìṣàlá, ìlàlẹ́ àmọ́ mi ìṣàlá. Àwọn tá à ń tẹ̀lé tí oníṣẹ́ ńlá, níwájú làwọn ọmọ lọ àmọ́ nírẹ̀rìn o.
Ìlànà àmọ́ mi ìṣàlá, ìlànà àmọ́ mi ìṣàlá. Àwọn tá ń tẹ̀lé tí òjíṣẹ́ ńlá,
Níwájú làwọn ọmọ lọ àmọ́ nírẹ̀rìn
o.
Gbogbo ẹ̀yin fans alájà Aminatu òbí rere. Gbogbo wa pátá, ẹni tó ti lọ, Ọlọ́run ní ṣe é lẹ́ẹ̀kan ṣoṣo. Ẹni tí èsì lọ, gbogbo wa la máa débẹ̀ lágbára Ọlọ́run ọba. Àràfà wù mí Ọlọ́run mo fẹ́ lọ. Àràfà wù mí Ọlọ́run mo fẹ́ lọ. Àwọn tó darí dé má ṣe lẹ́ẹ̀kan. Àwa táyé lọ má ṣe léèwọ̀ gbogbo wa. Lọ́lá nàbì, lọ́lá nàbì. Bàbá Fátímọ̀ ta lọ́lá nàbì, ànábì oníṣẹ́ ńlá. Màmá mi òbí rere, màmá Hawalu. Ah, àlá láìlá ìlàlá àlá. Màmá Hawalu, àlá láìlá ìlàlá àlá. Wà láìlá ìlàlá àlá. Allah. Nínú àlùbáríkà sẹ́mi àti màmá Hawalu tájọ́ ṣe ni mo ti ní àlùbáríkà, àlùbáríkà lára ní gbẹ. Mọ́gbà tara tiẹ̀ òdèrè, mọ́gbà tara tiẹ̀ fọ́mẹ̀lómi, mọ́gbà tara tiẹ̀ fọ́mọ̀là kejì. Àlùbáríkà lára ní gbẹ.
Àlùbáríkà lára ní gbé.
Onímọ̀lá ẹrú kayẹ́tù.
Lára ní Agbátara tèmi fọ́mẹ̀lòmíràn.
Àyànyẹmí.
Àlùbáríkà lára ló ń gbé.
Ẹ yóò bọ́, ẹ yóò bọ́. Ẹ yóò bọ́, ẹ yóò bọ́, ẹ yóò bọ́ mú ọmọ bàbá Fátímọ̀ kálẹ̀ rọ́ọ̀lù kálẹ̀ rọ́wọ́ náà.
Ẹyọ̀bọ̀, ẹyọ̀bọ̀, ẹyọ̀bọ̀ mú ọmọ bàbá Fátímọ̀. Kálẹ̀ rówó lò, kálẹ̀ rówó ná.
Ẹ gbà fún, ẹ gbà fún,
Ìgbà kan, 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 ẹ lèmi wá wà sàwí ẹ. Ìgbà kan lèmi gbọ́kàdà káàkiri. Ẹ wá dé, ẹ wá dé, ẹ sí o. Ah, omidan bí Mariam bá wà bí ni yóò ti dìde.
Mi àyàntárù mi àyàntárù torí pé mo jẹ nínú owó ẹ, èmi ò jẹ́ bá bú ẹ. Èyàn nínú egungun tó tún láṣọ ẹ̀pọ̀n mọ́. Nínú owó tó fún mi mo ti tọ́jú ìyàwó lé.
Ṣèyí nínú ẹ̀
Mo ti tọ́jú ìyàwó òde, nínú owó ẹ̀ náà mo ti ṣe. Ẹ̀yẹ́ ìjà máa lọ. Adéọlá owó tí ò ralẹ̀ kò lè kọ́lé.
Èsìrú yan fanda níwájú oyún. Orin wá yan fanda níwájú wọn.
Àyàntárù. Àyàntárù mẹ́mọ̀ yàn ká ẹ kú oríire. Ayọ̀ akárí. Inshallah lọ́dún tó bọ̀ àjọ máa lọ ni. Ọmọ alára pé o, ọkọ alára pé o, bàbá kárí ìjà tó wọ́n mọ̀ ọ́kì. Ẹ̀gbọ́n tààyàn Yẹmi Ismaila ọmọ àyàn ló ń kẹ́ o.
Ọ̀gá.
Gba ọ̀gá ń jò, ọ̀gá ń jò.
Máa wò wọn.
Ìṣọ̀lá ògògò tí ó gbọ́ orin ló kàn lọ.
Fún Emmanuel.
Yes sir. Lẹ́nìí, bàbá ti dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tán. Dàdúpẹ́ lọ́wọ́ ànábì tán. Aṣáájú ayé o, ọkọ̀ àdíjà ọmọ tàmí ná. Ọpẹ́ gbogbo àjọkẹ́ Waliat, ọpẹ́ gbogbo òde ọ̀dọ́ alájà mi náà tún mi òde adé.
Ìyáláyà.
Òde mo fẹ́ kẹ́ gbọ́ mẹ́sẹ̀gì mi àmì náà bẹ́ẹ̀ bí o òbí rere. Àyẹ̀mí tó bá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó dúpẹ́ lọ́wọ́ mọ̀mọ́ rẹ̀ pẹ̀lú àbá tó bí ẹ sáyé. Ọwọ́ òbí rere àmì náà tù ló yẹ ká ti dúpẹ́. Ọ̀tọ̀ ni ká máa bá nìyàn rìn ká máa sórí ibú. Ọ̀tọ̀ ni ká máa bá ní rìn ká máa sórí ire. Ó sórí ibú lára òde ẹ̀ máa máa mi àmì nábẹ́ bí o. Ìfàdọ́là Alájú Gani Kúráńgà èmi ìṣọ̀lá olórin bàbá arúgbó.
Ọmọ tó ń sọ sọ̀nsọ̀.
Àyùlá Wàsíù akú oríire tàyẹ̀ mi gbogbo nílùú nílẹ̀ yìí.
Ìmọ̀lẹ̀.
Ìyá mi Mọ̀súrà ìyálájẹ́ ayọ̀ náà kárí gbogbo wa. Kíkẹ́ lọ́mọ lọ́ba àyà méyàṣọ́lá Àlùlà Wàsíù gbogbo yẹn ṣe akó àjọṣe àjọ máa pàdé àyẹ̀mí kọ́lọ́ má ṣe lẹ́ẹ̀kan táwọn tó ti lọ kọ́lọ́ má ṣe lẹ́wọ̀ o táwa tó kù o. Ẹ̀yin tó ti lọ Mọ́kà àlùlà ẹ̀gbọ́n mi Wàsíù ìlú ẹbọrin ẹ̀tọ́jú ìmọ̀mú làmúlé ọmọ bàbá làmúlé.
Àní lásòjì.
Òde kọ́bọ̀ lọ́hùn má ṣe lẹ́ẹ̀kan táwa tó ti lọ. Àyẹ̀mí kọ́lọ́ má ṣe lẹ́wọ̀ fáwa tó kù o. Àdúrà Abíọ́dún nígbà tí aṣáájú ọ̀nà látìfì lẹ́kọ̀ọ́ lọ́sùn àdúrà tí onímọ̀lẹ̀ àṣàbí àdéhùn àṣàbí owó.
Ṣáó.
Àdúrà tọ́bì yóò ṣe fún mi ó ní Mr. Kwara ẹ̀yin náà ẹ máa lọ láìpẹ́ lọ́dún tó ń bọ̀ inshallah bó ṣe máa jẹ́ nìyẹn. Ìgbà dọ́là ọ̀gá tiwa ìsìkẹ́nì ẹjọ́ ayétáwa yìí. Ọmọ tọ́lá ní mi Àdìsá Alájí Ráfì ìwò.
Yes sir.
Bàbá ma Bàbá Malik, Bàbá Balikis, àná mi tiẹ̀ ló tún jẹ́. Ifá dọ́là máa wọlé.
Àwọn ará wọn dà.
Ifá dọ́là, Ifá dọ́là, Ifá dọ́là máa wọlé. Ọmọ fáàní ọmọ nìyẹn. Ifá dọ́là ó mọ̀ kò kàlàyé. Alára àfàtà ń yẹ mí Ismail. Mo kọrin fá fún, mo kọrin fá fún. Alájà tàlájì, ọjọ́ ìṣeré fá fún ọ.
Àlàbí alágbò.
Bàbá mi, wọ́n ní Ìfàdé olóore, Ìfàdé olóore, ẹ kí ifá mi olóore o, Ìfàdọ́là, Ìfàdé olóore, olóore, Ìfàdé olóore, ẹ kí ifá mi olóore. Ògùn tó ń jẹ́ bẹ́lẹ́dọ̀kọ̀ mi, Ìfàdọ́là láti ilẹ̀ yìí tó fi kárí ayé, láti ilẹ̀ yìí o tó fi dáfíkà láti wọ́n ṣẹ́fà lọ́dọ̀ bàbá mi Ifá dọ́là. Ọgbà àtọ́ ọgbọ́n ẹ̀dán ọmọ ìyá mi Àbẹ̀ní Ajíbọ́lá ọmọ ẹ̀dán ìyá mi Àbẹ̀ní tí ń jagun tiẹ̀ tí mókè.
Èèpà.
Ifá ká má fẹ́ kárí lé, ká má fọ́ dalẹ̀ mọ́rọ́, kó má fọ́ dalẹ̀ mọ́rọ́, igbó orí ọ̀dàlẹ̀ sọ̀rọ̀ lóyún. Àlòlákè àlòlọ́lọ́ o, èèyàn yẹ mi sùmọ́lá Alájì sùmọ́lá yẹ mi tó fi délé ọwọ́ rọ̀ ó ní òbúrẹ́ mọ̀mọ́ rẹ̀ Alábẹ́ Maria yọ ìsúmẹ́ntà díẹ̀díẹ̀. Àwọn olùgbẹ́bẹ̀ o, àwọn olùgbẹ́bẹ̀ báwo bá sá o, àwọn àsìgbẹ́ àyàntàrú wà gbẹ́bẹ̀ lákè ìlú bá borí
Abẹ́bẹ́ lóko.
Lóko àgbẹ̀bẹ̀ àlàyé mi tó fi délé ọwọ́ rọgọ́ lọ́wọ́ wa. Èèpo àyà mi owó tí ò ralẹ̀ kò lè kọ́lé.
Orí wáyọ̀ fàdà níwájú wọn. Ta lélẹ̀? Àjí tuntun, èèyàn lélẹ̀.
Alájí sọ́kà ló ń jọ o. Wọ́n bá yàrá ń kọ́ òkú oríire àbúrò tàwọn dàrú ìbádùn ìṣọlá àyànyẹ mísírà yóò ṣe òun o.
Ìmọ̀lẹ̀.
Olóòní àfòní o, agbẹni Sọ́ni Wọ́t, Sọ́ni Wọ́t Hotel, ibẹ̀ láti ṣeré àyànyẹ mísírà yóò ṣe ọ̀gá tiwa. Àyànyẹ mi ló ní ó yá títí títí lọ́pàá mi lọ́dọ̀ rẹ Ọlọ́run.
Fáwọn.
Ọba àyàrá ń kẹ́ ò sọ pé títí títí lọ́pẹ́ lọ́rọ̀ Ọlọ́run fòrè ńlá tó ṣe láyé rẹ̀. Títí títí lọ́pẹ́ lọ́rọ̀ Ọlọ́run fòrè ńlá tó ṣe láyé rẹ̀. Double silver ìwọ làsùnmọ́ o, ìwọ làyànyẹmí, ìwọ làsùnmọ́ táyé rò láwọn òkú Ọlọ́run. Ìwọ tó sọ pé ọba yẹn ló ń kẹ́ òní lóhun nínú àná Ọlọ́run ó fún ẹni wù tó fi lóhun títí tí.
Títí lọ́pẹ́ lọ́dọ̀ rẹ̀.
Bàbá tèmi abúra ṣéwù.
Tó ṣe láyé rẹ̀ Ọlọ́run.
Òbí rere ó ní kọrí pé mọ̀nàmọ́ná sùn ní ọ̀sán òun wọn fẹ́ òjò ẹ̀ṣẹ̀ rẹ̀ mọ̀nàmọ́ná òkú Alábí.
Ìṣọ̀lá òkú.
Òkú
Ìgbà mi ò dalẹ̀. Lápálápá, fèyọ sísọ̀s, fáwọn bẹ̀.
Àyà mi ò. Mọ̀nàmọ́ná sùn ní ọ̀sán òun wọn fẹ́ òjò ẹ̀ṣẹ̀ rẹ̀ mọ̀nàmọ́ná òkú òkú
Ìṣọ̀lá òkú. Ìgbà mi ò dalẹ̀.
Àwọn yàrá sọ́là ibi tágbà bá dé, ibi tágbà bá dé àti rí òwúrò tó ibi tọmọdé bá dé ta ló lè fà. Àyànṣẹ́là ilé tá ìkọ́, ilé tá ìkọ́ ó dára jù ilé ẹ̀kọ́. Àyànṣẹ́là ó ṣe ìyá rírò kí lóòrè mú jà wá ẹ bá mi bèrè kí n gbọ́. Ọ̀nàlá Ọ̀nàlá TV ẹ̀yà ṣáájú kì Ló lè mú yàrá ẹ̀ báyìí. Ìyá rí òkú sọmọ tó níbi tó lè.
Tó pera rẹ̀ lọ.
Ìyá rí o. Orúkọ tó dára o, oríkì tó dára o, sóhun lèmi wọ́n máa ń jẹ́ o.
Yóò máa Àdàdàgbò jẹ́mọ́ lọ. Ìmọ̀lẹ̀ gangan.
Ebelebe ọ̀sọ̀ ọ̀ yẹ́sà. Àlàbí alágbò ibo ló wà? Súnmọ́ mi bá mówó mi, àárín ẹ̀mí ń jó lọ́wọ́. Wà má bójú mi jẹ́ o, ọlọ́ọ̀ni bójú ẹ jẹ́ o, kíjọ ọlọ́ba máa ṣó lọ́ọ̀fù o. Àkọ́kọ́ ẹ̀ ṣó lọ́ọ̀fù o, àbórí ń ta yín.
Gbogbo ajá di ọ̀gá.
Ṣàwó ẹ ebelebe ṣe ẹ tọ́jú bàbá yìí ó dáadáa ó yẹ ṣe.
Èèyàn rè.
Ọkọ bàbá yìí ó gbogbo sọ́mọ́.
Báwo.
Òye tí sọlá ẹ̀rí kìlá ló kan lóko bàbá dúpọ̀.
Ọ̀sán.
Ọgbọ́n oríta aláwí elépo kórè ní elépo ẹ̀tọ́jú ọmọ tápà ló ń pe lọ́pa ìyá àṣàbí kí ló lè mú jáwa ẹ̀ bá mi
Ìbéèrè kí n gbọ́. Kàrí lásòjú.
Òbí rere onímọ̀lẹ̀ kò sọ mọ́ tó níbi tó rè tí ó pè lọ́mẹ́rú. Ó ṣàmọ̀ orúkọ tó dára oríkì tó dára sóhun.
Sóhun lèmi
Bàbá arúgbó orin tí mo kọ yìí ṣògbà.
Orí tí mo kọ ìṣe báyìí. Ẹsẹ̀ owó tó ná ìṣe báyìí. Tọ́ndà ijó tó jó ìṣe báyìí. Gani lásòjì aṣọ tó wọ̀ ìṣe báyìí. Orin tí mo gbé ìṣe báyìí. Àyọ̀yẹ̀mí aláàjì tuntun ìṣe báyìí.
Every corner mo dé.
Wọ́n ní ìṣe báyìí.
Táyé lọ lóyìnbó táyé kórèdè kórèdè elépo yìnbó báyìí.
Àlàkàlàkà ìṣe báyìí.
Ọ̀gá tiwa ó pọ̀.
Àlàkàlàkà ìṣe báyìí.
Lálẹ́ kan adé ẹ̀bà.
Ọ̀rọ̀ sọ ìṣe báyìí. Ìkà ìṣe báyìí. Gani lásòjì ìṣe báyìí.
Bàtà yahoo.
Wọ́n ní ìṣe báyìí.
Ẹ ebi ní sọlá ní kò gọ́nugọ́nu òun lóògùn bàbá bá dúró. Àyànyà mi ká má máa fi inú orí ẹ̀
Kó máa dá ọ̀pá.
Kórèdè elépo èèyàn àyà mi símọ́lá. Àlàyé mi tíwì ẹ bọ́sẹ̀ bínú orí ẹ̀ ọkọ̀ lẹ́pa àyà mi símọ́lá òkè òní bọ́sẹ̀ bínú orí ẹ̀ Kádùpá lára mi o, ènìyàn tó fẹ́ ní di ẹ̀ tó fẹ́ ní títí.
Wọ́n ò lè dá.
Àmọ́ èèyàn tó fẹ́ ní dọ́kọ̀
tó fẹ́ ká kú.
Ó ẹwà orí ògògò tí ó gbọ́ orin ló kàn lẹ́kùn. Ẹ jẹ́ ká ṣe eré mature. Ọ̀ is ọwọ́ yín tuntun lójú ilẹ̀ ilẹ̀.
Yes, sir.
Ta ló rojọ́ yẹn ilẹ̀. Àdùnní ààrẹ mi ìfẹ́ mi. Olólùfẹ́ mi Àdùnní Mọ̀súra. Ṣukuratu.
Bàbá làwọn náà.
Màmá Ṣọlá súnmọ́ mi ní àyè o. Ayọ̀tà ẹ̀yà mi Ismaila Alhaji Ismail. Àyà mi lẹ́kọ̀ọ́ lọ́sùn ọmọ ọ̀kì Ọlámilékan. Àyà mi o, ẹ jẹ́ ká kọ́ra wa lóye o, Ìbàdọ́là.
Olóṣùn.
Ẹ̀yin ló pọ̀ o, gbogbo bàbá mi, alájọ́ òde ó pọ̀, ó pọ̀, òkè òye wálé yọ́yọ́yọ́yọ́yọ́ Alábí má tẹ̀lé mi torí pé wọ́n sàkọ́kọ́ wọn lulẹ̀ wọ́n ti sẹ́kejì wọ́n ti sàkọ́kọ́ ọ̀tá sẹ́kejì ọ̀tá sẹ́kẹta ọ̀tá sàkọ́kọ́ ọ̀tá.
Wọ́n lulẹ̀. Ọ̀sẹ̀ kejì. Wọ́n lulẹ̀. Àkọ́kọ́ wọ́n lulẹ̀.
Wọ́n ti sẹ́kejì àwọn yẹmi ìwọ gangan ní ire gbogbo kọ̀.
Ìwọ gangan ni ego. Wọ́n sàkọ́kọ́ wọ́n lulẹ̀. Ọ̀sẹ̀ kejì wọ́n lulẹ̀. Ọ̀sẹ̀ kẹta Àyànyẹmí. Ìwọ gangan ni ire gbogbo pọ̀. Láyídé mi gangan ni ire
Alábẹ́lágbò èèyàn tàṣímọ́ o.
Ìwọ gangan ni ire gbogbo pọ̀.
Ìwọ tèmi lálẹ́ kan ìwọ gangan ìwọ gangan ní ire gbogbo.
ni ire gbogbo pọ̀. Ìwọ gangan ni ire
Ee òkè torí àyò ọkọ̀ ìyá ṣọlá ọkọ̀ ìyá ṣọlá ó ní kọrin pé orí gbọ́ àlùbáríkà mo fẹ́ orí gbọ́ àlùbárí ìlú wà aláyé ìlú gbọ́ aláyé ìlú gbọ́ àlùbáríkà ti dé kọ́bọ̀ ọlọ́run ṣàánú ayé mi orí gbẹ orí gbẹ.
Èké ló sùn. Orí bẹ́.
Òde orí bẹ orí bẹ.
Orí bẹ́.
Ọ̀ ọ̀. Ṣùgbọ́n ilẹ̀ yányán eré kékeré mo fẹ́ ṣe tí màá fi lọ o. MC ti débi. Mo ní orí bẹ àlùbáríkà àwọn fẹ́ àlàyé orí bẹ sọlẹ̀bọ̀ orí bẹ àlùbáríkà lókun o kọ́bọ̀ Ọlọ́run ṣàánú ayé mi. Orí bẹ orí bẹ sọlẹ̀bọ̀ ó pọ̀ orí bẹ orí bẹ èèyàn tàyàn tárù orí bẹ lẹ́nu mi o ẹ̀tọ́ tí ẹ gbọ́.
Ẹ̀dá tí ẹ gbọ́.
Sọ́sílẹ̀dì àlàyé wa bẹ́ẹ̀ ṣe náwó fún mi o bẹ́ẹ̀ máa rí rẹ̀ sí.
Ẹ̀dá tí ẹ gbọ́. Àmì àmì.
Àlàbí alágbò ó yá súnmọ́ mi bá mówó mi.
Àmì àmì.
Ayé mi jò
Àmì àmì.
ìṣẹ̀lẹ̀ àríkì ìwé gbọ́dọ̀ ìtòdè.
Àmì.
Èèsàn. Ok, ọ̀tá tó ní kó má ṣe ti ẹ̀ o. Ayọ̀, ọ̀tá tó ní kó má rọ̀nà lọ, tó ní kó má ṣe gòkè, tó ní kó má ṣe gòkè, ẹ̀rọ ọlọ́ta ló máa lọ wọ́n o.
Ayọ̀ táìrì.
Ẹ̀rọ ọlọ́ta ló máa lọ wọ́n.
Ẹ̀rọ lọ́ta ló wà lọ tán. Ṣàkàlàkà. Orí ọ̀run ló máa lọ.
Lólólóló.
Ọ̀sẹ̀ ọ̀rọ̀ ló máa lọ.
Àtọ̀rí ọ̀run ló máa lọ wọ́n.
Ọ̀rọ̀ ló máa lọ.
Ọmọ kárẹ̀ lẹ́kọ̀ọ́ lẹ́sùn lọ́wọ́.
Ọ̀rọ̀ ló máa lọ.
Ọmọdé rẹ̀ mi náà tó bí wọlé.
Ọ̀run ló máa lọ.
Àbúrò táyà mi sọ́lá.
Orí ọ̀run ló máa lọ.
Màmá tẹ̀lé rí kí ló ná ẹ̀bà.
Ló máa lọ tán.
Òdò rẹ̀ mi náà ti wùyà mi o.
Ló máa lọ tán.
Ó kárí màmá mi òde.
Ọ̀run ló máa lọ.
Òde ó pọ̀. Ee, alájà wo ìjó mo ní o bá mi jó ìjó ìjó.
Èkó ló sùn.
Ìjó. Ókè Ìṣọ̀lá olórin ọ̀tún túndé. Èmi Ìṣọ̀lá bàbá máma mo fẹ́ pèrè òkọ́ni tuntun. Fọmọ jẹ́ o àmì náà òbí rere. Fún tọ́jú àbídọ́bùjọ ìlú tún jẹ́ o. Happy birthday, happy day fún Ìṣọ̀lá olórin ọ̀tún. Òmùdọ́lá yín ká.
Bàbá màmá ó bá kó
Bàbá mi ìyá Ṣọlá. Ìyá Ṣọlá. Ẹjọ́ dábùjọ yìí ìsájú kan jọ.
Fún tọjọ́ bí Happy birthday, happy birthday.
Lẹ́kọ̀ọ́ lẹ́sùn wókè. Wọ́n ní Ìṣọ̀lá ń kọrin ọ̀tá ń pò ṣe é. Ìyá Ṣọlá ayayọ̀ oníṣọ́lá ń kọrin ọ̀tá ń pò ṣe é.
Ọ̀gá.
Ìyá Ṣọlá Ìṣọ̀lá ń kọrin ọ̀tá ń pò ṣe é.
Àríkẹ́pà.
Ẹ̀rí kí tó ń kọrin tọ̀tá ń pẹ̀gọ̀ o. Àwọn ọlọ́tẹ̀ àbórí ń ta wọn. Ayé ṣe wọn, ojú ro wọn, etí ń ta wọn, ọmú ìbá dọ́là ó pọ̀.
Kọ̀sán. Ṣé wọ́n?
Àbáyé ṣe wọn, àbáyé.
Ṣé wọ́n? Ṣé wọ́n àbórí tàwọn tàwọn àbáyé ṣé wọ́n ṣé wọ́n.
O o o o ó ní ìfàdé olóore. Ìbàdàn ìfàdé olóore. Ẹ̀kí fàmì olóore olóore. Ìfàdé olóore olóore. Ìfàdé olóore.
Ẹ̀kí bá mi
olóore. Ókè o màmá ṣe Ọlọ́run ò bójú mi jẹ́.
Táyé kò dẹ̀ fẹ̀rí mi sọ̀tà lẹ́nu. Kò dẹ̀ fẹ̀rí mi sọ̀tà lẹ́nu.
Kòkòkò tí mo gbọ́ orin ló kànlẹ̀kùn. Ẹ ṣeun. Àwọn èèyàn sàfẹ́ kí n máa kún lọ ni. Ìní rìlíìsì álbọ̀mù mi fún yín. Àwọn òkò tó ti ń kọ mẹ́sẹ̀jì kalẹ̀ nù rìn.
ويا ربي انصرنا ونصر عزيزا. ويا ربي انصرنا ونصر عزيزا بجاه رسول الله وموسى كسايسا. Ọpẹ́ fọ́bà Ọlọ́run tèmi gángan. Alájàbísà lórí lílọ bí ìbọn mi tọ́lá ní. Mímọ̀ ṣe kó bọ́bà sọ́lọ́run sáàtì tèmi.
Lónìí lílọ bíbọ̀ tèmi, ẹ̀yin tèmi o, ẹ máa ma kú ìkàlẹ̀ mú kí gbogbo lé ejì rẹ. Ọmọ méjì mi ẹni bí ẹni ni, especially mi Ọlágúnjú, Tajudeen mi ẹ̀gbọ́n mi ni. Kú ìkàlẹ̀ ọmọ rẹ òkèlè bàbá mi tèmi ní gbogbo wọn. Haji Idris ààrẹ property mọ̀ kí gbogbo lé wọ́n wá síbí torí Alájí Ismaila mi olóríire ni. Ọmọ àyànrò kẹ́mi mọ̀mọ́ mi ni. Alájí tuntun èyí tó lè mọ́kà tó darí wálé. Mo bá dúpẹ́ fọláhùn tèmi. Mo tún wá dúpẹ́ lọ́wọ́ alájà mi náà tù láì mí. Màmá táwọn lù mí olóríire ẹni ni. Èèyàn sẹ́ksì mọ̀mọ́ mi mọ̀ rí ya. Ẹ tèmi o, ẹ kú ìkálẹ̀ àkàrà tí ń jẹ́ sọ̀nà rí mi o. Pẹ̀lú fàdọ́là mi, àjìgá ní ọmọ kúráńgà. Gbogbo yìí wọ́n ó máa pè é lọ́kọ̀ọ̀kan èèyàn wa. Ọ̀pọ̀ fọláwọn bá tẹ́ ní kàjẹ́ nìyẹn o. Ọgbọ́n tí ẹ̀kọ́ àsùnmọ́ tó fi rèélú Mẹ́ka tó fi dé. Bí kì í sọ láwọn bá èyí tó ń bẹ̀ láyé ti yẹn gangan. Wúná tomorrow ta ni mọ̀ láàmì yẹn wá ní. Ọmọ tọ́dẹ́ tọ́jú ògbóyè sílẹ̀ ìmọ̀nà mi olórí ire wa èèyàn ti sáyàdé mi mọ̀ ní. Ta ni mọ̀lá ni òun máa pè Aláàjì Tọ́lá ní. Kíkì ọlọ́fà mọ́jọ mi ọlálẹ́mí ìyẹ̀rù ìyẹ̀rù ọlọ́fà mọ́jọ yín ṣeun ajá kíkẹ́kíkẹ́ ọmọ abísíjú kọ́ ní ìyẹ̀rù. Àwọn aládé ọjà dé òràn wa. Àtàtàrà àwọn aládé ọjà dé òràn ẹwà òràn tiwa. Ẹ jọ̀ọ́. Ó ṣe mo dúpẹ́ olúwayé. Olúwayé ni wọ́n máa pè é. Wọ́n síbí. Torí àyìn sùn mọ́ àyìnlá mi. Sábọ̀ aláàjì tèmi ni. Ọpẹ́lọ́wọ́ lọ́wọ́ ọba Olúwọlé. Ọpẹ́lọ́wọ́ ànáwì mi Muhammadu bàbá Fatimata. Ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ lọ́wọ́ ọba. Ọba sọ̀rọ̀ má ṣe sẹ́kàkù lórí tàlájì ìsùnmọ́nà mi àyànyẹmí ọmọ àyànròǹkẹ́ ìyá ìyá dáadáa mi yọ. Àbúrò ẹ̀ tí jọ́rò táìrù tèmi ni. Àdìsá lórí lọ́rùn tọ́lá ní. Olúwọlé mi ló ní wọn kọ síkírá. Ọkọ̀ síkírá ti láì. Alájí Ismaila mi ló pe gbogbo wa wá síbí. Ọkọ̀ síkírá ti sukusuku ìyá mi ní síkírá.
Kí ẹ kú oríire. Ìyá wa lumi. Ìjọ yẹn ni bí àná. Tí ó fi àyè Yusuf máìlá tèmi pa ẹ́ lẹ́kún. Ìyá wa lumi o. Gbogbo dúpẹ́ fọwọ́ láwùú tèmi. Olúwọlé ẹ ṣé mo dúpẹ́. Ìfẹ́ adọ́là mi ẹ ṣé mo dúpẹ́. Ọmọ kúrangà mo kí gbogbo lẹ́. Ọmọ ààrẹ mi ò gbàgbé. Mo yà lé latest alájì. Ọlọ́run ọba tó ń bẹ̀ láyé tìyẹ o. Ọlọ́run ọba ló ní kó jẹ́ mi yẹn o. Ó yá ìgbà kan ìgbà kan ìgbà kan ìgbà kan ìgbà kan ìgbà kan ni wọ́n ságbé kiri.
Àwọn tí wáyé ó pọ̀.
Ó ṣe Ọlọ́run kò bójú mi jẹ́. Lórí tẹ́kọ̀ọ́ sí kúrátì o. Ó pọ̀ olèlú Mẹ́ka. Ọjọ́ mẹ́rin gẹ́gẹ́ bí àná gẹ́gẹ́ bí àná wà lọ sílùú kò ní lọ sílùú ó máa lọ sílùú Mẹ́ka o. Ọmọ rẹ ó ní ó ṣe Ọlọ́run ọmọ rẹ ṣàní mọ́kò.
Ó pọ̀.
Ààrẹ property ó ṣe ọ̀rẹ́ property ó talẹ̀ ó talẹ̀ ó tún rà á lé ó dẹ̀ tún ta lé ọmọ rẹ ṣàní mọ́kò.
Ó jẹ́ bí ọmọ mi.
Ókè àwọn tí alájà mi iná ti. Àwọn tó máa já ọ̀rẹ́ rí wọn ìyá wa lò. Ọmọ rẹ lè yí, ọmọ rẹ lè yí, ó ṣe Ọlọ́run kò bójú mi jẹ́.
Ege. Odù wàhù.
Ó fẹ́rí ẹsẹ̀ ta lẹ́nu wò. Wọ́n ti bí bàjẹ́ kò bàjẹ́ ara mi. Síkúrà lílá, àlìyàmúlì lílá, ọpẹ́ ló rẹ̀ wá o. Kọ́dọ̀ tọ́jú ìmọ̀jà o. Alájí súnmọ́ àyínlá o. Ọkọ̀ síkù mami, ọkọ̀ síkù rat. Ọkọ̀ tàlájà síkù rátì o. Ẹ jẹ́ kí wọ́n gbàgbọ́ bọ́lọ́run ló ṣe gbogbo. Ó ṣe orúkọ ọ̀sà. Báyọ̀ bá jíjú sí ẹlẹ́dùn máa lọ ìròyìn ló máa jẹ́ tẹ́lẹ̀ ní. Ọlọ́jì Ismaila Ayéyẹmí ọmọ ìyá mi Àyànrọ̀kẹ́. Ẹ jẹ́ kí wọ́n gbàgbọ́ bọ́lọ́run ló ṣe gbogbo. Ìfàdọ́là báyọ̀ ká jíjú sí ẹlẹ́dùn máa lọ ìròyìn ló máa jẹ́ tẹ́lẹ̀ ní. Bọ́dà bá jẹ̀dá tí ó jí ní òwúrọ̀ kùtùkùtù tí ó bá jẹ́ ní tó jẹ́ ń pamọ́ṣẹ́. Àmọ́ pé kìràkìtà dọ́là ọlọ́run ọba nìkan ló fi ṣe ẹ̀yìn rí. Ó ṣe é fa dọ́là mi ìwé bàbá Dámilọ́lá. Ó ṣe kíkí ọlọ́fà. Ó ṣe ń ọlọ́fà àwọn ìyá ńlá lómi. Ọ̀hún tí ó ju èèyàn. Owó dùn ní ìwé sì máa kéwé èèyàn. Rẹ̀bí sáà fi iye ṣe. Akúrò ní ẹlẹ́pẹ̀rẹ̀ méjì. Oyè tàlájà yẹn yọmí sí. Ìsúnmọ́lá ọkọ̀ sí kúrẹ́tì. Èèyàn lọ́jà bí sáà fi iye ṣe. Bóyá kí ni mo fẹ́ sọ pé mo jẹ́ yóò tí máa ní ìràrùn tèmi.
Ṣáyé kò ní wáyé.
Ọlọ́run ò ní jẹ́.
Kò ní wáyé o.
Àlọ́ Ọlọ́run ò ní jẹ́.
Ọlọ́run ò
Láyé kò ní wáyé.
Kò ní wáyé o.
Ọlọ́run ò ní jẹ́.
Láíláí Ọlọ́run ò ní jẹ́ o.
Láyé kò ní wáyé.
Kí làwọn tèmi kí wọ́n dà wọ́n nù mí ò lè ṣe o.
Láyé kò ní wáyé.
Kò ní wáyé.
Ọlọ́run ò ní jẹ́.
Láíláí Ọlọ́run ò ní jẹ́ o.
Láyé kò ní wáyé.
Kò ní wáyé.
Àlọ́ Ọlọ́run ò ní jẹ́.
Kí làwọn sì wọn kí wọ́n dà wọ́n nù mí ò lè ṣe.
Sáwọn lè yàn mí.
Àyànyẹmí kí wọ́n dà wọ́n nù mí ò lè ṣe.
Ṣé báwọn lè yàn mí?
Kàbírù kí wọ́n dà wọ́n nù mí ò lè ṣe.
Àláwọn lè yàn mí.
Àyànmú táyù kí wọ́n dà wọ́n nù mí ò lè ṣe.
Sáwọn lè yàn mí.
Èèyàn tàṣẹ́gẹ̀ Sunday èèyàn.
Sáwọn lè yàn mí.
Àgẹ́sọ̀ Sunday èèyàn.
Àláwọn lè yàn mí.
Àsìkè Sunday èèyàn.
Mo ṣe báwọn lè yàn mí.
Èèyàn sọlá sọlá sọlẹ̀ bọ́ ọ̀gọ́gán.
Àwọn lè yàn mí.
Èèyàn sọlá sọlá sọlẹ̀ bọ́ ọ̀gọ́gán.
Àwọn èèyàn mi.
Sẹ́ksì mọ̀mọ́ ni mọ́rìyàwó òtòtò.
Àláwọn lè yàn mí.
Àyàn tí jábọ̀ táyù èèyàn.
Ṣe báwọn lè yàn mí.
Ó ṣe àyàn tí jábọ̀.
Àláwọn lè yàn mí.
Ó ṣe máa jà ní wọ́n sì wá pè èèyàn.
Ṣe báwọn lè yàn mí.
Ṣáwọn èèyàn tó lọ ní.
Àwọn lè yàn mí.
Kí ni mo lọ sọ pé mo jẹ yóò tí máa ní ìyáwó tèmi?
Láíláí kò ní wáyé. Ọlọ́run ò ní jẹ́.
Kò ní wáyé.
Àlọ́ Ọlọ́run ò ní jẹ́.
Ọ̀tá wa ń bọ̀ wá àgbọ̀rọ̀ wa.
Ẹ wèrò ẹ wèèyàn.
Yóò. Ifá dọ́là mi. Dọ́là ifá dọ́là mi. Èèyàn aládé yìí sá. Èèyàn mọ̀tàrí mi.
Ó sì má gòkè.
Àwọn aládé yìí sá tọ́lá ni.
Chineke me, ó yàtọ̀, ó ṣe yàn, ó ṣe yàn.
Ó ṣe mọ̀tàrí mi. Èèyàn aládé yìí sá tọ́lá ni. Ọ̀tá wa ń bọ̀ wá àgbọ̀rọ̀ wa.
Ege, alọ wá lọ sílé mi. Ee, mo mọ̀ yàn, mo mọ̀ yàn. Ó sì má gòkè.
Ọ̀tá wa ń bọ̀ wá àgbọ̀rọ̀ wa.
Ọ̀gá.
Ọlọ́tà wa ń bọ̀ wá àgbọ̀rọ̀ wa ni. Ọ̀tá wa ń bọ̀ wá àgbọ̀rọ̀ wa. Bọ́lọ́hún bá ṣe kàyà tán. Bọ́lọ́hún bá ṣe ìdùnnú. Àwọn ọ̀tá wa ń bọ̀ àkàdà túbà o. Ọ̀tá wa ń bọ̀ àdòrè. Ayẹyẹ mi.
Ọ̀tá wa ń bọ̀ wá dọ̀rẹ́ wa.
Ìwé ọ̀tá wa ń bọ̀ àdòrè wa. Ọ̀tá wa ń bọ̀ àdòrè bọ̀rọ̀ tiwa.
Ọ̀tá wa ń bọ̀ wá dọ̀rẹ́ wa.
Bọ́lọ́hún bá ṣe kàyà tán. Àwọn ọ̀tá wa ń bọ̀ àkàdà túbà o. Ọ̀tá wa
ń bọ̀ wá dọ̀rẹ́ wa.
Ọmọ wa máa wà ó
Gbọ̀ngbọ̀n gbọ̀ngbọ̀n tàwa.
Arógun mọ̀mọ́ sáwọ́
Gbọ̀ngbọ̀n gbọ̀ngbọ̀n tàwa.
Arógun mọ̀mọ́ sáwọ́
Gbọ̀ngbọ̀n gbọ̀ngbọ̀n tàwa.
Arógun mọ̀mọ́ sáwọ́ Wò sí orí ọ̀tá máa jọ tọ́ta o wọ́n máa jọ
Gbọ̀ngbọ̀n gbọ̀ngbọ̀n tàwa. Pátápátá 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 tọ̀tà.
Sọ fún wọn pé sẹ́rù Ọlọ́run làwa ń ṣe.
Ọ̀rọ̀ Ọlọ́run làwa ń ṣe.
Ọ̀rọ̀ Ọlọ́run
Ee, Ọlọ́run làwa ń jẹ.
ọ̀rọ̀ Ọlọ́run làwa ń jẹ.
Àtìlẹ́yìn Ànábì làwa ń lò.
Arógun mọ̀mọ́ sáwọ́ sẹ́wọ̀n.
Ọ̀là Jésù làwa ń jẹ.
Arógun mọ̀mọ́ sáwọ́ sẹ́wọ̀n.
Ọlọ́run làwa ń jẹ.
Arógun mọ̀mọ́ sáwọ́ tiwọn.
Àtìlẹ́yìn Ànábì làwa ń jẹ.
Èèyàn bí sálẹ̀ lọ́rùn tọ́lọ́bí.
Àtọ́lá Jésù làwa ń jẹ.
Àjíbádé fọ́ oníjó.
Ọmọ ilé ẹlẹ́rù.
Ọ̀làjìrà ságì ìwòṣe.
Ọmọ ilé ẹlẹ́bẹ̀.
Ọ̀làjìrà ságì ìwòṣe.
Ọmọ ilé
Ọmọ Alájí ti jẹ sẹ́rí mú sàgbára.
Ọmọ ilé ẹlẹ́rù.
Ọmọ mi tàrí sàgbára o.
Ọmọ ilé ẹlẹ́bẹ̀.
Kò tọ́jú Dangote.
Ọmọ ilé
Kò tọ́jú Dangote tiwọn.
Ọmọ ilé
Ọmọ wa máa wà
Gbọ̀ngbọ̀n gbọ̀ngbọ̀n tàwa. Gbọ̀ngbọ̀n gbọ̀ngbọ̀n tàwa.
Àwa máa wà
Gbọ̀ngbọ̀n gbọ̀ngbọ̀n tàwa.
Arógun mọ̀ sàó.
Gbọ̀ngbọ̀n gbọ̀ngbọ̀n tàwa.
Ọ̀tá máa jọ tọ̀tà wa bóun wọn kọjọ
Pátápátá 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 tọ̀tà.
Torí bó ṣọlọ Ọlọ́run làwa ń jẹ.
Ọlọ́run làwa ń jẹ. Àtìlẹ́yìn Ànábì làwa ń lò.
Arógun mọ̀ ṣáà sọ̀rọ̀.
Ọlá Jésù làwa ń jẹ.
Arógun mọ̀ ṣáà sọ̀rọ̀.
Ọlọ́run làwa ń jẹ.
Arógun mọ̀ ṣáà sọ̀rọ̀.
Àtìlẹ́yìn Ànábì làwa ń lò.
Arógun mọ̀ ṣáà sọ̀rọ̀.
Àdẹ̀túnjọ́ là Jésù àráyé.
Arógun mọ̀ ṣáà sọ̀rọ̀.
Ọlọ́run làwa ń jẹ.
Àwòjíwádé. Wọ́n ṣe àjíbàdé tèmi ní. Àjíbàdé. Bọ́dọ̀ bá jí lòwúrọ̀ kùtùkùtù tó bá jẹ́ni tó ń tẹ̀pá àmúṣe.
Oṣù Ajíbádé àmọ́ pé kìlá kọ́tà sátọ̀lá ọlọ́run ọba nìkan ló fi sẹ́yìn rí.
Ọ̀gá.
Ajíbádé Ajíbádé fọ̀rọ̀ nítorí èèyàn tí ó bá mọ̀nà tẹgbẹ́ tí là èrè lómi ọ̀ṣẹ́gun. Ajíbádé mi fọ́ mi jọ mi. Ìsúnmọ́ni láàbí ìmọ̀ṣẹ́ ni. Ajíbádé Jíbádé ìsúnmọ́ni láàbí ìmọ̀ṣẹ́ ni. Mo súnmọ́ ẹ ló jẹ́ kí n mọ̀ ẹ́ délédélé. Ajíbádé mo súnmọ́ ẹ ló jẹ́ kí n mọ̀ ẹ́ o. Mo súnmọ́ ẹ ló jẹ́ kí n mọ̀ ẹ́. Mo súnmọ́ ẹ ló jẹ́ kí n mọ̀ ẹ́ délé o. Jíbádé Ajíbádé mo súnmọ́ ẹ ló jẹ́ kí n mọ̀ ẹ́. Mo súnmọ́ ẹ mi ò lè mọ̀ ẹ́ o. Mo súnmọ́ ẹ ló jẹ́ kí n mọ̀ ẹ́. Àwọn orí ẹ̀mí Jíbádé mi ọ̀rẹ́ wa ni. Èèyàn torí ẹ̀mí Jíbádé mi kan. Ọlọ́jì ayẹyẹ mi sì máa ń rìn lórí ọwọ́ síbí.
Alakalaka.
Aládùn máa wọlé mọ́ àbá o. Àwọn bẹ̀bẹ̀ fínà. Èèyàn ní Ajíbádé. Ajíbádé ìbọn ní jọ. Ọjọ́ kí n gbowó Ajíbádé náà. Ajíbádé. Ajíbádé alálùbáríkà rẹ̀ o. Ajíbádé bọ̀ ní ìjọ tèmi ni. Ó wá kí ni mo fẹ́ sọ pé mo jẹ́ yóò ti máa nínú àwọn tèmi. Allah.
Ọlọ́run ò ní jẹ́. Ọlọ́run ò ní jẹ́. Ọlọ́run ò ní jẹ́.
Ọlọ́run ò ní jẹ́.
Láyé kò ní wáyé.
Ajíbádé ọlọ́run.
Láyé kò ní wáyé.
Ajíbádé ni wọ́n sì wá bẹ̀rẹ̀ wọn.
Sáwọn lè yan mi.
Èèyàn tó lọ ní.
Àlàwọn lè yan mi.
Ajíbádé ni wọ́n sì wá bẹ̀rẹ̀ wọn.
Ṣé báwọn lè yan mi?
Ajíbádé ni wọ́n sì wá bẹ̀rẹ̀ wọn.
Àlàwọn lè yan mi.
Ifá àdọ́là o.
Àwọn lè yan mi.
Èèyàn tèmi ifá àdọ́là o.
Ṣé báwọn lè yan mi?
Kí ni mo fẹ́ sọ pé mo jẹ́ yóò tí máa ní ìlú àwọn tèmi.
Láyé kò ní wáyé.
Ọlọ́run ò ní
jẹ́.
Solo. Àyànyẹmí Ismaila kórìíre nítorí ó pẹ́ ó jẹ́ o ọba aláùsá tí ń labáìka. Àyànyẹmí Ismaila tiwa mo ní ó pẹ́ ó jẹ́ o ọba aláùsá tí ń labáìka. Wá dá ẹ lóhùn, ó ti dá ẹ lóhùn ìláyé. Alájà alájà o, a máa kórìíre kiri kárí. Ẹ̀rí títóbi Ọlọ́run bèèyàn bá wọ ara tó bá jẹ́ pé bàbá ńlá wa Ibrahim ló pè é tó jẹ́. Ẹ̀mí Ọlọ́run abalẹ̀ ẹni bẹ́ẹ̀ ní kíákíá. Wà ní kátàwá kà sí bẹ́ṣẹ̀ sílẹ̀ kàtúbà. Ọjọ́ márùn-ún lálọ́ ká tó gbéra òdì mìíràn. Fún iṣẹ́ àjì àsún níjọ́ kejì ká tó gbéra. Wọ́n sọ wípé ara fatia màmá awálù. Ṣùgbọ́n ìròyìn òdẹ̀lẹ̀ ta fojúbà òkìrè kárí. Ló jẹ́ ní èmi máa dúpẹ́, èmi máa yìn ẹ́ o. Ọrẹ tó ṣe nínú ayé mi pọ̀ o, èmi máa yìn ẹ́ o bàbá. Nítorí àṣeyọrí kan ní aláṣeyọrí láì máa kíkú ṣe. Èmi máa dúpẹ́, èmi máa yìn ẹ́ o. Ọrẹ tó ṣe nínú ayé mi pọ̀ o, èmi máa yìn ẹ́ o Allah.
Ṣòro fún bí ó dúpẹ́ alájà mìíràn o. Ó dàbí ọlọ́ṣà kò ní lẹ́rù lọ ní màmá wálù. Tẹ́ bá fúnrú ẹni àwò kò máa ní ṣàánú. Sọlọ́run bá ṣoore fún ni ó yẹ ká dúpẹ́ ó ká mọ́ rírì ọpẹ́. Ẹni aṣọ́rẹ́ fún tó dúpẹ́ alájà mìíràn bí ọlọ́ṣà kò ní lẹ́rù lọ́lọ́ jẹ́. Àyànyẹmí o, ìwọ máa dúpẹ́, ìwọ máa yìn ọ́. Ọ̀rẹ́ tó ṣe nínú ayé pọ̀, ìwọ máa yìn ọ́ àlá. Gbogbo ẹ̀yin olólùfẹ́ àwa ò là kí pátápátá. Gbogbo ẹ̀yin olólùfẹ́ mi, ẹ ṣé àdúpẹ́, ẹ kú àgbọ́dìde wa. Àwa kọ́ lẹ wá pọ́nlé, Aláùsá sì lẹ wá pọ́nlé. Ilé tẹ́ fi sílẹ̀ kò ní bàjẹ́ lọ́lọ́ ní iṣẹ́ ńlá o. Tí kò wá bá máa padà sílẹ̀ o, ayọ̀ la máa bá lé. Lọ́kùnrin wa lóbìnrin wa mo kí yín. Lọ́mọdé pẹ̀lú alàgbà ò mo kí yín. Gbogbo ẹ̀yin aláàfáà tó bẹ́ẹ̀ níkàlẹ̀ a kí yín. Kábíyèsí ọba wa ò mo kí yín. Mo kí aláṣẹ àtolùdarí tó níbí. Aláàjì Abẹ́fẹ́ta Òfìkì ọmọọba lò aláṣẹ Solid Works. Iléeṣẹ́ yìí ò ní bàjẹ́ o, ọkọ̀ ra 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 mọ́tà. Ifá dọ́là bàbá mi mo kí alára àfa mi ò kọjọ yín ó dalẹ̀. Àyànyẹmí o, tó bá rí bẹ́ẹ̀, èmi máa dúpẹ́, èmi máa yìn ẹ́ o. Oore tó ṣe fún mi ó pọ̀ gan, èmi máa yìn ẹ́ o àlá.
Èmi máa dúpẹ́, èmi máa yìn ọ́, oore tó ṣe fún mi ó pọ̀ gan, èmi máa yìn ọ́ àlá.
Alájà mi náà tòde ìfínládé. Ká dúpẹ́ fẹ́lẹ́dùmarè ọba wa. Ọba tó ní adájọ́ ọjọ́ pé ó ṣojú ẹ̀mí àdúpẹ́ fẹ́lẹ́dùmarè ọba rẹ̀. Ó ṣe bá anábì mọ́mọ́ wa òjíṣẹ́ ńlá. Akẹ́hìndé gbẹ̀gbọ́n ẹni ta torí ẹ̀dá ìta torí ẹ̀dá ọ̀run. Ànábì mọ́mọ́ wa òjíṣẹ́ ńlá. Ìkẹ́ sọ́là kó lọ bọ́mọ àmì náà. Lọ́kùnrin wa lóbìnrin wa ó àkín. Àyàn Yẹmi Spider kò rire. Kóredé elépo alájìrá mi ẹkú ìkàlẹ̀ níbẹ̀ yẹn. Alájọ àṣọ ẹ̀ṣọ́ sanwó mi ẹ̀ṣọ́ mo dúpẹ́. Alájọ àfẹ́ òtọ́lá ní. Àkọlà fọ́mọ olórin bàbá mo kì í ẹkú ìkàlẹ̀ níbẹ̀ yẹn. Àṣùwẹ̀rẹ̀ kì í yó. Báwo bá lè mórí ẹ gbogbo ìṣọwọ́ olórin kò ní bàjẹ́. Olúmọ lẹ́rúkà àyàtò mi o, ìràwọ̀ ànábì alára àfà mi. Ṣéwù mi onínúure. Bàbá láti jagun mọ́lú o. Bàbá lálùbáríkà ẹ ṣé. Ẹ ti dé tipẹ́tipẹ́ ẹ sì ṣe sòrò kọjọ yín ó dalẹ̀ bàbá olóríire.
Alájọ àṣọ àfẹnjọ mẹ́kọ̀ àwọn apàṣẹ Ismail àwọn Àbújá. Wọ́n sanwó mo ọmọ òfòlódé owó ọwọ́ yóò ní san láéláé. Iṣẹ́ kò ní di iṣẹ́ lọ́lọ́ oníṣẹ́ ńlá. Tó bá lọ tó bá bọ̀. Iṣẹ́ Ọlọ́run tó pọ̀ kó máa jẹ́ tiyín. Ọkọ̀ bó kọ́ lára mi o. Ọkọ̀ kò dé ràtò. Alájọ àṣọ ẹ ṣeun. Ifá dọ́là tiwa. Ẹ kó kalẹ̀ níbẹ̀ yẹn o. Ẹ rí ẹni Ọlọ́run bá ti pè ló máa jẹ́. Pàápàá Àràfà 2022. Mo lówó lọ́wọ́ o débẹ̀ o. Ká lówó lọ́wọ́. Kò ní káre Mẹ́ka láyé. Àánú Ọlọ́run ọba ni o, owó òòka, agbára òòka, ẹni Ọlọ́run bá ti pè ló máa jẹ́ o. Ẹni bá ṣe kó látò ó ní ohun tó dúdú ṣùgbọ́n ó padà já sọpẹ́. Àyànyẹmí bàdà láti tuntun. Ọmọ wọn lọ yọ lé òjò pa ṣẹ̀kẹ̀rẹ̀ àtiwá. Olówó orí ṣùkúrátì ọlá bàbára ṣírí tiwa. Ó bàdà láti tuntun ẹ kú oríire. Kò ní í ṣe láẹ̀kọ́ ò àlọ́ lọ́tún lọ ní. Òrẹ́ ò ní takú síbẹ̀, ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni o. Wàláì tá a bá tún ní jù báyìí lọ, a máa ṣe jù bẹ́ẹ̀ lọ ni. Àyànyẹmí orí ẹ ò ní yàgàn. Orí ẹ máa lékún. Ṣẹ́ra wọn tó kù tí ó ti lọ tí wọ́n kọ́ máa dé. Torí tá a bá lówó jù báyìí lọ, a máa ṣe jù bẹ́ẹ̀ lọ. Nítorí àánú láàrí gbà o, àwakọ̀. Gbogbo ẹni tó fẹ́rù ẹ̀, ẹ tẹ́wọ̀ àdúrà kẹsà mi. Òrè tí yín gan máa dé. Alájì tuntun alára fáà mi. Ẹ kú àbọ̀ láti lọ Saudi. Tó bá ti dunnú sórí olóore òrè tí ẹ gan máa dé. Nígbà tó banújẹ́ sórí ẹni kọ̀ọ̀kan ò ní tiẹ̀ ṣe dé Àyànyẹmí. Ifá dọ́là ṣàmà gbẹ́sẹ̀ lọ́kọ̀ọ̀kan Ifá tiwa. Alára fa mi náà sùn. Bàbá tèmi àmì iná alára fa Àyànyẹmí Ifá dọ́là tiwa o. Ajá Ṣọlá Ifá dọ́là ewé àmàjẹ́. Kò ní takú síbẹ̀ o bàbá. Alálùbáríkà ni ọ iṣẹ́ kò ní di iṣẹ́ o. Ọ̀la àmàlẹ́kùn. Ifá dọ́là ò ti rówó náà onídolówó àná. Iṣẹ́ kò ní di iṣẹ́ ṣá máa ṣá mi o. Ẹ̀rí gbogbo ìṣòwò lónìí ẹkú ìkàlẹ̀ níbẹ̀ yẹn ìràwọ̀ ànábì. Ó ti lọ mo fò ránṣẹ́ ó ṣe mo dúpẹ́ okú àgbọ́dìde. Iṣẹ́ kò ní di iṣẹ́ Ifá dọ́là.
Tó bá lọ sọ ò bá bọ̀ kó fadọ́là. Ìṣọ́lọ́hún tó pọ̀ kó máa jẹ́ tiyín. Mọ̀ní dára púpọ̀ o, kò rówó ṣayé. Ifá o. Mọ̀ní dára púpọ̀ o, kò rówó ṣayé. Má fowó gbẹ̀yìn lọ́rọ̀ ẹ̀ o, àpèkánú kò, àpèkánú kò, àpèkánú kò, kòrò kò rán níṣẹ́. Ó sanwó mọ́ ọ̀dọ̀ ẹ̀ ṣe. Ọmọ àmì ìlọ́sọ̀ kò dúpẹ́. Àpèkánú kò. Ẹ dúró ẹjọ́ òde owó ló ń jẹ́ bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ orí ẹ má sọ̀rọ̀ ajé ló ń jẹ́ bẹ́ẹ̀. Ẹni fẹ́ owó náwó ẹ sókè náwó náwó náwó. Àpèkánú kò kòrò kò rán níṣẹ́. Kò rówó ṣayé. Orúkọ lómìnira ẹ̀ Ifá dọ́là tiwa. Mo ní ibi tó yẹ kó ná owó sí kó má ṣe nájú. Ibi tó yẹ kó ná owó sí kó má ṣe nára. Ògúngún ní sọ ló pé o ajé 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 àpèkánú kò kòrò kòrò níṣẹ́. Alájà mi náà fòdò mi ládé. Kó máa lọ wẹ́rẹ́wẹ́rẹ́. Olórin Islam ló ń kọrin. Bó ṣe lọ wẹ́rẹ́wẹ́rẹ́, kálùjó máa wọnú ẹ̀. Ta ló sọ pé a ò lè làlùjó? Gbogbo ọ̀nà ló gbà mí iná sùn wo. Bí bá ṣe ń ṣe wáàsí wa máa rọ́gbọ́kọ́. Ó tún máa máa mì, wà máa jó. Torí orí àmì iná tó kò gbà kólekóle. Ìjọ àdínní lórí wa. Ààrẹ bàmí alálùbáríkà ẹ ṣeun wa. Abúlé ṣòwò. Ààrẹ ò iṣẹ́ ẹ̀kọ́ nìdí iṣẹ́ ó ṣàmàṣàmì. Àwọn eléyìí ọmọlà tó wó kan. Wọ́n ti náwó fún wa tipẹ́tipẹ́, wọn ò ṣẹ̀ṣẹ̀ máa ṣe bẹ́ẹ̀. Ààrẹ alájò ó san ọmọ ọmọ fọmọ àmì náà. Gẹ́gẹ́ bí áńgẹ́lì kan làrẹ̀ jẹ́ sí mi, alájì ààrẹ. Ni mo ṣe ń ṣàdúrà pé kò tún máa rí ṣe àtàwọn tá a bá ń fẹ́. Ó yẹ jẹ́ ká fẹ́ mi mo rè hàn sí bàbá o, kó lè mọ̀ wípé àwọn mọ̀ rírì o. Ààrẹ o, kó lè mọ̀ wípé mi mọ̀ rírì ìfẹ́ o, kó lè mọ̀ wípé àwa mọ̀ rírì o. Iṣẹ́ kò ní iṣẹ́ ààrẹ. Orí sọ́nà fúnni ní anáwó bí ẹni tẹ́wọ́. Orí ààrẹ ò tẹ́wọ́ ìṣàpá ló mi ṣe. Nítorí pé ọba ṣiṣẹ́ dédé, ó yẹ kó lásìkò ìgbádùn o.
Mẹ́rẹ̀ Àmàlàkẹ́ mo recognize presence Omidan Láyínká. Kórédé lẹ́kọ̀ọ́ brother tèmi àmì náà. Ọ̀nà Ọlá TV kò ní bàjẹ́ láéláé for your enjoyment. Alájìrá ìwé tiwa, Ráìmí Alájì yóò. Kórédé lẹ́kọ̀ọ́, òkètè lẹ́kọ̀ọ́, ẹ má rẹ̀ sí lẹ́kọ̀ọ́. Àwọn eléyìí owó elépo náná mi lọ́wọ́lọ́wọ́, wọ́n ti nà tipẹ́tipẹ́. Wọ́n ti náwó mi látàyè alálùmọ́lẹ̀ tó ti pẹ́. Ẹ ò sọ pé sùn yín Kóredé o, àjìrà yìí mi bẹ́ẹ̀ ṣe ná owó mi, ẹ ò sọ pé sùn yín. Ṣáwọn lálásì lẹ́yìn wa tẹ́ ẹ bá ti délé. Ẹ bá mi kí Alájì Túndé Aláró òsìlò àwọn afíjú elépo ló jẹ́ ní náwó náwó ní kú ẹ̀mí rùn. Kóredé o, ta ló ń lu àpàlà yẹn? Ẹ gbé sókè. Náwó náwó ní kú ẹ̀mí rùn. Kọ́lọ́hún ṣe kẹ́ lọ́pọ̀ sí i, ṣe kẹ́ lọ́pọ̀ sí i. Gbogbo bẹ́ẹ̀ ṣe nà bọ̀, gbogbo bẹ́ẹ̀ ṣe nà, kò sùn yẹn tún nà sí, kò sùn yẹn tún nà, kò ní tọ́ yóò máa pọ̀, kò ní tọ́ yóò máa pọ̀, ẹ ṣe. Àjùrà ibi alájùrà ibi òyìnbó olóko ó ṣàwọ́gùn wọ́pọ̀ mi ò fàjà mi náà o. Èèyàn tó kékeré lóko sí wa tó ṣàwọ́ ẹ̀ má rẹ̀ sí lè ṣe òní jóná. Alhaji Isiaka Songas Oil. Iṣẹ́ yìí kò níbi iṣẹ́ o. Àwọn olóyún ọmọ làṣọwọ́ kọ. Kò tí ṣe ọmọ jẹ̀sì jẹ, ọlọ́mọ jẹ̀sì mú, ọmọ jẹ̀sì sẹ́ bá mi ṣàfihàn fún. Songas Oil, MRS, Akóredé, wọ́n sanwó fún wa, bàbá Amina, fàdà Amina sí, ìtọ́nilá aládì, kò ní tán lọ́wọ́. Songas, wọ́n sanwó fún ọmọ, MRS, Ajira ibi, òkété, òkété, òyìnbó elépo, Akóredé wa, àfijọ́ alájí, Alájí Ráìmí, Ajíra ìmí, Ajíra ìmí, owó elépo, òsanwó fún wọn, fàdà Amina sí, ìtọ́nílẹ̀ aládì, kò ní tán lọ́wọ́, kò ní tán lápò, wàrọ̀ fọ́nà ọ̀kadà àlìyá, wọ́n sanwó fún wọn, fàdà Amina sí, Amina sí. Ló jẹ́ ní Olúwa olóore tí yóò kọ́ mọ́. Lásìkò ìdarí ẹ̀sìn ọ̀dọ́ òkété o, MRS, táwọn tó ṣerú ẹ̀ fún owó ọ̀pọ̀, táráyé lè máa fi rú ẹ̀ tọrọ.
Olúwa olóore tí ó kọ́ mọ́.
Ọlọ́pàá bá wà sí mi, Aláàjì sí yàtọ̀ sí wa òyìnbó èleko, Aláàjì Kóredé.
Ayé lè máa fi irú ẹ̀ tọrọ.
Mo dúpẹ́ méjì ló gbé gidi lọ mẹ́ta, ọpẹ́ wa lè yàrá bí ọba ńlá. Lórí eré tàná sí àrígbà, àdúpẹ́ àná tòní tún wọlé wẹ́rẹ́. Ọlọ́run àti ìdúpẹ́ tọ́lá lọ, ṣokòrà lè láì tààlà.
Olúwa olóore tí ó kọ́ mọ́.
Alájú àṣù ẹ̀ ṣe ọmọ wọn lọ́yọ̀ Aláàfin.
Tó ṣerú ẹ̀ fún òun ọ̀pọ̀.
Ájú àṣù àfijù mọ́kò.
Irú ẹ̀ tọrọ.
Ó yá ṣé Bàbá tèmi àmì náà àwòtá pàṣẹ Àbújá. Àfijú mẹ́kọ̀ọ́ olóríire. Ọmọ wọn lókè òyì, akú ìnáwó ọjọ́ sí. Tájọ́ pàdé làbújá. Wọ́n ò ṣẹ̀ṣẹ̀ máa náwó fámìlà tó ẹ ṣeun gan. Bàbá tèmi àmì náà ẹ ṣeun. Àwọn tèmi dúró. Àfojò mẹ́kọ̀ọ́. Wàrọ̀ fáná o mọ̀ kánú alẹ́ à. Ibi gíga àtọ́tàrò ipò lédè náà ti bá ẹ̀ ṣòkòtò oníjàbọ̀ àfi tó bá èèyàn sí kí ìṣọlọ́hún ẹni sóòkùn ló lè tó kó ṣàgbéjẹ́ mọ́wọ́ lọ́hún tó sóòkùn tó lè tó ó ti lóhùn òtún. Ọlá bàbá síbi ìyá tó mi ò ṣe. Àfikún mẹ́kọ̀ iṣẹ́ kò ní iṣẹ́ olọ́lọ́ oníṣẹ́ ńlá. Iṣẹ́ ọlọ́run tó pọ̀ lórí ẹ o. I am lyrically gifted, musically talented. Ọba tó fún mi ṣàṣìwájú èmi náà ń dúpẹ́. Kó má pariwo bí ìràwọ̀ mi ṣe ń tàn, àmìra bẹ́ẹ̀ náà ló ń ṣàìn. Àbínú iná tí ìràwọ̀ mi tàn, àmìra kò sí lọ́wọ́ NEPA. Àwọn màláìka ló fi ṣọ́, iná mi ò lè kú, ó fún mi ṣàṣìwájú èmi náà ń dúpẹ́. Lyrically gifted, àwọn tá a yan apala ẹ̀ ṣe. Àyàn Yẹmí o, Aláàjì mọ́ Táírò, àyàn mọ́ Táírò ṣe wá, ẹgbọ́n ta àyàn Yẹmí. Ṣùkú alájà mi, aya Ismaila, aya Alájì tuntun ni, Mama Rashidi o. Behind every successful man, there must be a true lover, true woman. Ṣẹ́rọ́kùnrin tó bá ń da fún, ẹ lọ wo lólùfẹ́ ẹ̀ wò, kẹ lọ wo ìyàwó ẹ̀ wò. Ṣókòrá o, tó bá ṣe é tó kù díẹ̀ káàtó, kò lè rí báyìí o, nítorí ṣókòrá tó ti wá ìwọ ló lóríire. Ó kú sùúrù wo ṣókòrá, ọlá màmá Ìṣọ̀lá. Tóbìnrin bá sì gbà fáfọkọ ẹ, àwọn ọmọ ẹ wọn máa lálùbáríkà ó di dandan. Ó yẹ lọ́jọ́ ìní, àyà Ismaila mi sọ̀rọ̀ lérè. Ṣokura tó kórìíre, alájọ àṣọ ẹ ṣeun. Olólùfẹ́ orin wa ẹ kú ìnáwó. Ṣokura alájà lẹ́ni re, ó ṣènìyàn ẹni re. Ṣokura alájà lẹ́ni re, ṣènìyàn ẹni re. Ṣokura alájà ẹni re. Aya Ismaila lẹ́ni re. Mama Rashidi ẹni re o, ó ṣènìyàn ẹni re. Aya Ismaila ẹni re, ó ṣènìyàn ẹni re. Àjìtà fìkì abẹ́fẹ́ ó ṣènìyàn ẹni re. Aláṣẹ sọ́lé dọ́ọ̀tì lẹ́ni re, ó ṣènìyàn ẹni re. Aya Ismaila lẹ́ni re.
Yẹn o. Tó ṣàwáládò. Ọlámilẹ́kan olóṣòwò bàbá màmá. Bàbá Rọ́dí àtúnmí ó ń sanwó mu ọmọ fóníṣẹ́ ńlá ó ṣé mo dúpẹ́. Ó ṣe Lámìlẹ́kan, Lámìlẹ́kan. Ó ṣe Lámìlẹ́kan. Ó sanwó màmá ẹ̀. Ọlá bàbá màmá ṣe. Bàbá Démiládé o. Ó sanwó màmá ẹ̀. Ọlámilẹ́kan ló sùn. Bàbá Rọ́dí àtiwá. Ọlámilẹ́kan. Ó sanwó mọ́ ọmọ. Bàjá mi náà tún. Wàrọ̀ fáná o. Mọ̀kánná àdìyà. Ọlámilẹ́kan. Ọlámilẹ́kan. Ó sanwó mú ọmọ. Fàjà mi náà tún. Wàrọ̀ fáná o. Fàjà mi náà tún. Ọlá bàbá wà ní o. Màmá mi o. Màmá sábà kẹ́mi. Ajá mi náà sùn. Alájà mi náà sùn. Ẹ̀yin olólùfẹ́ mi. Òyìnbó olóúnjẹ. Ajá sùkúrú lásán. Ó sanwó mú ọmọ. Gbogbo ẹ̀yin olólùfẹ́ mi. Ẹ ṣé mo dúpẹ́. Ẹ̀yin olólùfẹ́ mi. Ẹ̀yin olólùfẹ́ mi. Kẹ́tùrà ṣùkúrà o. Ẹ̀yin olólùfẹ́ mi. Olólùfẹ́ mi. Transport Catering Service. Ó ṣe màmá Làní. Ẹ̀yin olólùfẹ́ mi. Olólùfẹ́ mi. Ẹ̀yin olólùfẹ́ mi. Olólùfẹ́ mi. Wọ́n ṣe tàmí lọ sí olólùfẹ́ mi. Ajá mi lọ sí. Mo máa ń dúpẹ́ o. Fún gbogbo ẹ̀yin olólùfẹ́ ẹ̀ olólùfẹ́ mi. Ọ̀yá ṣàkàrà dún lálùjọ ẹjọ́ máa dún ṣẹṣẹ ṣẹṣẹ ṣẹṣẹ. Lálùjọ wọnú ẹ̀. Èmi lè bá dùn lálùjọ ẹjọ́ máa dún kúrúkúrú kúrúkúrú kúrúkúrú. Àìsàn pàlọ́ olùkọ́ òkè àpàlà lọ́ba olóṣù. Ó yá ẹ̀fọ́ mi lálùjọ orí gbá lórí mi. Fún ìdáwó sí kájà òbí bàbá tẹ́tẹ́rẹ́. Wọ́n lé mi bọ̀ lẹ́yìn bọ̀ sọ́mọ́ ṣe múra sí. Ó ti jìnnà gidi gan gidi gan. Bẹ́sẹ̀ jìnnà rẹ̀. Ànáyẹmí o, iṣẹ́ òjò òwe bá mi. Èmi fèrè sọ̀rọ̀ ṣẹ̀ṣẹ̀ akọ́ṣẹ́ bí ó fẹsẹ̀ ṣe ẹni bá ṣe ní àmìlá. Àyọ̀yẹ́ mi sọ pé àwọn alágbà, àdìyẹ funfun làgbà adìyẹ. Ẹyẹ bí àdó ò bá sí nígbó. Àjòrí òkì ló sọ mí dọ̀gba. Kìnìún ló ló lajú ẹranko. Ẹ̀fọ́ ṣèjọba lórí ọ̀dọ́. Ìwádìí mi ni yóò wà melodious. Music to get a story message. Sọ̀rọ̀ gbọ́n inú ṣáníkún fún ìjẹ̀bọ̀. Ọgbọ́n inú làkàlà fi ń jòyà. Ọlọ́run má pọ̀ gan mi tí mo fi ń pèlè. Ìlú bá wà ní kò kí lọ bí sì fi
Àyọ̀yẹmí. Aṣojú kọ́ńtrátọ̀ tó lórí pípé. Iṣẹ́ ikọ̀ ní iṣẹ́ àyàmùtárù. Bàbá Kádì ìdásò mẹ́ṣọ́. Òkòrò ọjọ́ yẹn máa rè é tọ́sùn. Démiládé tí wọ́n ti rò pin pé kí ni kò lè bá wọn jẹ́ ní ọmọ tó padà. Dọ̀wọ́n táyé fọwọ́ sọ̀yà pé ọmọ wa ni. Òkòrò ọjọ́ yẹn máa rè é tọ́sùn. Ajá mi náà tí wọ́n ti rò pin pé kí ni kò lè bá wọn jẹ́ ní ọmọ padà. Lẹ́yìn táyé fọwọ́ sọ̀yà pé ọ̀rẹ́ wa ni. Àsùnmọ̀ ọjọ́ yẹn máa rè é tọ́sùn. Àsùnmọ̀ ọjọ́ yẹn máa rè é tọ́sùn. Àdìo ọjọ́ yẹn máa rè é tọ́sùn. Àsùnmọ̀ tí wọ́n ti rò pé kí ni kò lè bá wọn jẹ́ ní ọmọ tó padà. Lẹ́yìn táyé fọwọ́ sọ̀yà pé ọmọ wa ni. Pé kí ni kò lè bá wọn jẹ́ ní ọmọ. Ó sì kéré sùúrù lójó inú ò bá dúró máa jọ̀bọ̀ bá sàmì àṣàjò láyé. Bá dúró máa jọ̀bọ̀ bá sàmì àṣàjò ṣògo. Àlejò tó sọ yìí, gbogbo olúwa ní apalada apalada ẹgbẹ́ sókè. Àlàyé. Àlejò tó sọ yìí, gbogbo olúwa ní gbogbo tó sọ yìí o. Àlejò tó sọ yìí o. Gbogbo tó sọ yìí o. Gbogbo alájà mi nà máa ní o. Òbílẹ̀ àbílẹ̀ sọ̀kà rí. Àlejò tó sọ yìí. Gbogbo tó sọ yìí o. Gbogbo ayẹyẹ mi Ismaila ni o. Alábàbà Rashidi mi. Ọmọ Ṣùkúrà tù mí. Àlàkẹ́ mọ́rẹ̀ yá mọ́. Ẹlẹ́ṣin ní kàńkẹ́ ṣe. Gbogbo tó ń sọ yìí o. Ẹlẹ́ṣin ní kàńkẹ́ ọ̀pọ̀ mọ́rẹ́. Àlàkẹ́ ò sẹ́ksì bèbí. Aya Jibrahim ẹlẹ́ṣin ní táǹkẹ́. Ẹlẹ́ṣin ní táǹkẹ́ ọ̀pọ̀ mọ́ríà. Ààyè ẹlẹ́ṣin ló náwó. Òsanwó mò ọmọ oṣù. Bóyá ìjó ọpẹ́ ló bẹ̀ sí kù. Yàtọ̀ máa ṣe ìjó owó ló bẹ̀ sí kù. Yàtọ̀ máa san. Ẹ ṣé tẹ̀wá. Everybody, everybody, ẹ ṣeun wá. Àlejò tó tọ̀ yìí, gbogbo olúwa, olóko tó tọ̀ yìí o. Àlejò tó tọ̀ yìí o. Olóko tó tọ̀ yìí o. Ọba alájà mi nà máa yí. Ògbé sẹ́sì bẹ́bí máa yí. Ẹlẹ́bí Ismaila wà o. Olóko tó ń tọ̀ yìí. Àlejò tó ń tọ̀ yìí o. Kíni fún bá lórí wa, sensible lérí ìgboro wa, àwọn ayé fi láwa la. Ájí Kábírù, òbí rere, bébì sórí ẹ̀yẹ yẹn. Kọrin kọrin tó ń pè là ń kọrin, làwọn iná sì sọ pé lójú. Èmi ò lọ́nà mìíràn lórí lọ, ibẹ̀ ló lọ́wọ́ sí ń ṣàtúnwá. Ojoojúmọ́ la fi ń ròde orí. Ọlọ́run má jẹ́ kájà rọ̀ ẹnu. Orí wa láyé.
Nǹkan nílẹ̀ aládùúgbò nìkan lọ́wọ́. Kò ní tán lọ́wọ́, kò ní tán lápò. Bóyá ẹ làlùjọ fáwọn olólùfẹ́ o. Ambassador ìyá yìí kò tuntun ló wà lálùjọ fáyé. Bóyá ká tún ṣe báyìí. Olórin tó ń kọrin sẹ́yìn. Kò lè sí ní abúlé mọ́. Kò fẹ́ gbọ́ ní abúlé sí. Àlàfẹ́ tiwa. Kò ṣe sẹ́ksì bèbí. Ayé lẹ́sẹ̀ lè dákẹ́ mi. Ó yá ibi gíga láyé rẹ̀, ibi gíga láyé rẹ̀, torí yóò láyé ilẹ̀ ibi gíga láyé rẹ̀. Òwe ṣàdìsá, bẹ̀bẹ̀ dínà, lórí ẹnu ẹ̀yẹ ọkọ̀ kò tọ́lá. Èèyàn ta ládòó. Gbogbo ẹ̀yin olólùfẹ́ ẹ̀fẹ́ ṣe mo dúpẹ́. Ẹkùn àdúró tí ìwà o. Ilé tẹ̀bí sílẹ̀ ayọ̀ lè máa balẹ̀. Ẹ̀rí mi ta sí mọ́wọ́ tẹ̀ náà mi lọ́sùn wo kò ní tán bẹ́ẹ̀, àpọ́yọ́ ò ní bẹ́ẹ̀. Òṣè Ládì Sọ́ni ọ́fíìsà orí ẹ̀ níbẹ̀ yẹn. Alájà àbínà kì í. Ẹ̀jọ̀ ẹ bá mi jíṣẹ́ Fàlájì Àbẹ̀fẹ́ Solid Us. Ẹ má balẹ̀ omi lọ́fà. Pé àdúpẹ́ àdúpẹ́ pé òkun iléeṣẹ́ yóò ní jóná. Kò sí yín rí Àbẹ̀fẹ́. Owó wọn yóò ní san. Ọlá yóò ní san láéláé. Aláàjì Àbẹ̀fẹ́ tá ò fi kì í wá. Owó ọwọ́ ò ní san láéláé. Iṣẹ́ kò ní iṣẹ́ o. Wọ́n wà níbí wọn ò sí níbí. Ojúṣe wa ní àgbọ̀dọ̀ kí wọ́n ní torí wọ́n tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ. Abẹ́fẹ́ Taofiki. Ó tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ, ó tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ. Abẹ́fẹ́ Taofiki wa ó tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ. Abẹ́fẹ́ o. Ó tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ, ó tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ. Abẹ́fẹ́ Taofiki wa ó tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ. Ọ̀kọ́rọ́ àmọ́ta mi ó tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ. Abẹ́fẹ́ Taofiki wa ó tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ. Aláṣẹ sọ́ni pọ̀ṣà ó tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ. Abẹ́fẹ́ Taofiki wa ó tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ. Ọ̀kọ́rọ́ àmọ́ta mi ó tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ. Abẹ́fẹ́ Taofiki wa ó tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ. Aláṣẹ sọ́ni pọ̀ṣà ó tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ. Abẹ́fẹ́ Taofiki wa ó tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ. Bàbá àlíyá mi ò tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ. Abẹ́fẹ́ Taofiki wa ó tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ. Ẹ̀rí kì í. Incoming governor Fúnṣọ́ Àlẹ́.
Ṣọ̀ṣàkà ṣẹ́rí àwa ọ̀ṣàkà òṣòkò àwa ò fẹ́ tí fún ṣọ̀rọ̀ àlè òun làwa ń ṣe. Ìwọ ló kàn, ìwọ ló kàn, fún ṣọ̀rọ̀ àlè òun ìwọ ló kàn. Ó yá síbánà àlùkìnà ẹ̀sọ́ gbogbo ọmọ. Subhana rabbikina Subhana mọ́sàlá Dunia bibudi rọ̀sí Bóyá àǹtàkà sáńtà. Bàbá Sẹ́mi Àmínà. Bóyá àǹtàkà sáńtà. Àǹtàkà fàlìtà. Wà àǹtà mọ̀nàǹtà. Àǹtà mọ̀nàǹtà. Bàbá Sẹ́mi Àmínà. Olólùfẹ́ wa ní lọ́jọ́ tó ti pẹ́. Ọmọ ẹ̀ lámì mọ́tò ṣe wọ́n sanwó ọkọ̀. Oníṣẹ́ ńlá iṣẹ́ kò ní iṣẹ́ o. Tó bá lọ tó bá bọ̀. Àfijọ́ àbílẹ̀ ṣòwò ìjọ lọ́wọ́ tó pọ̀ tó máa jẹ́ sí. Mo ní bàbá kan tó mọ yìí ọmọ. Mo ní bàbá kan tó mọ yìí ọmọ. Gbogbo ẹ̀yin olólùfẹ́, pé àkókò onísábàbí rere, ẹ̀ṣọ́ àmì rámọ́ ìlú rẹ̀. Gbogbo onísábàbí rere, gbogbo ọ̀pọ̀ lọ́wọ́ àṣẹ̀sán rẹ̀, fún gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ ṣeré. Ṣùgbọ́n bá ṣàdúrà fún yín kẹ́bí gẹ́gẹ́ bí àná lè ṣe sọ. Ọmọ Táyọ̀ tẹ bá ń lè bí ẹ ṣe máa wá sẹ́ksì bèbí tẹ bá wà bí ẹ ṣe máa rí. Gbogbo ibi tẹ̀sí ń bọ̀rọ̀ àmìlà àjọkẹ́ bá sí à ìbànújẹ́ máa wọ̀ bẹ́ẹ̀ láéláé. Ẹ̀jìnà ló kò gbọ́dọ̀ sí wa. Iṣẹ́ yóò ní ìṣẹ̀ wá fọlọ́mọ kánú alẹ́ à. Ẹ mo mọ̀ bọ́ lọ́wọ́ wá sẹ̀sán rẹ̀ fún gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ ṣeré. Ṣùgbọ́n bá ṣàdúrà fún yín gẹ́gẹ́ bí àná yìí ṣe sọ. Tẹ́ bá wà bí ẹsẹ̀ máa rí. Tẹ́ bá ń lè bí ẹsẹ̀ máa bá. Gbogbo ibi tẹ́sí kò rà mìíràn. Kí bànújẹ́ máa wọ bẹ́ẹ̀ láéláé. Gbogbo onísábà bí rẹ̀ ṣe. Alájà bẹ̀bẹ̀ onísábà bí rẹ̀ ni wọ́n. Mo mọ̀ ọ̀pọ̀ láwọn àṣẹ̀sọ́rẹ́ fún gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ ṣe àbẹ̀fẹ́ sálídùọ́s. Mo mọ̀ ọ̀pọ̀ láwọn àṣẹ̀sọ́rẹ́ fún gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ ṣoore. Tẹ́ bá wà bí ẹ ṣe máa rí. Tẹ́ bá ń lè bí ẹ ṣe máa bá. Gbogbo ibi tẹ́sí ń gbòòrò àfẹ́rá. Kí bànújẹ́ máa wọ bẹ́ẹ̀ láéláé. Gbogbo onísábà fi rè ẹ ṣeun àmì ìrànwọ́ yìí lóore. Ẹ̀yin olólùfẹ́ mi ẹ ṣeun. Ẹ̀yin olólùfẹ́ mi ẹ ṣeun. Tẹ́ńfẹ́ tàbí náà sọ̀rọ̀. Ìsájà fún mi ẹ ṣeun. Nọ́ọ̀sì nínú ọ̀la ẹ ṣeun.
Alága mi náà sọ̀rọ̀ ìyàgbọ́. Ee, nítorí alẹ́ sí wa. Alex, President Alore. Mo rí ẹnu bẹ́ẹ̀ yẹn, mo recognize president. Kò ní bàjẹ́ fún ẹ. Ṣàmàṣàmì àdúrà ẹ. Bóyá àdúrà fẹ́ bẹ̀rẹ̀, ẹ̀tẹ́ wọn láti ṣáàmì. Ló wọlé aṣọ wà láyé ìtẹ̀ṣẹ́ mi. Torí màláìka tẹ̀lé lọ, àdúrà ló fẹ́ mú ló fẹ́ mú lọ. Màláìka sọ̀rọ̀, àdúrà ló fẹ́ wá gbà. Ẹ̀dá ní ọ̀fun ṣáájú kan ẹ̀rọ fọwọ́ ẹ̀ àlẹ́ súnmí ní. Torí àdúrà ẹ̀ ò ní gbé àlẹ́ súnmí ní. Àdúrà ẹ̀ ò ní yá aláwọ̀ mọ̀ wọn. President Alore yóò dáyọ̀ fún ẹ o. Lọ́nà ìyá mi gbogbo nǹkan tí wọ́n fẹ́ lọ́nà wà láwọn ṣe.
Thank you. Ẹ jọ̀ọ́, thank you.